Still on justice for Mohbad, no justice, no peace. My people, make una come hear another update o. Hey, hey. Wonders dey say e shall never end for this justice for Mohbad. As the matter e don dey enter another level and another dimension. Make I no take much of una time, make una come, make we gather watch this one together. But before then, I still remain una humble Gary Keys, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe or hit on the notification bell so they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
As a representative of the family, we will not take it that you want to go ahead in prosecuting some certain people without allow the inquest to finish, without allow the family to read out the report of autopsy and toxicology we asked from the court, that the court gave us the chance to go and do. Why is the government rushing to go and prosecute? What are they afraid? What do they want to cover up? Who are they covering?
National Conference, national conference la ní ìdìbò ẹ̀ kí the lawyer To address the public.
Who are they covering?
Ìyẹn ló máa
Who are they covering? And then let me also use this opportunity again to tell people who is doing damages on behalf of Aloba and then on behalf of Baba, enough is enough. If you don't have any truth, any concrete evidence against Joseph Aloba, because I've been hearing a lot, Baba Aloba gave, he pregnant somebody, he gave 3 million. If you don't have your truth, henceforth, I ever hear anything like that, the warrant of God will be upon you, one, and then secondly, legally, we come after you. Henceforth. Thank you. I rest my case. Thank you all, and then God will be with you all.
Thank you, sir. So, thank you, sir.
Mr. Muyiwa, good afternoon.
Muyiwa, we know where they belong to. So you people should don't even worry. We know them. They said, "By their fruit we shall know them." We know them. Just don't worry. Àmọ́ àwọn tó ń gbó nínú justice yìí, a dẹ̀ mọ àwọn èèyàn gidi. Ẹ̀yin ẹ má worry, ẹ fi wọ́n lẹ̀.
And please let me quickly say this, Mr. Etilo, please, for the first one, for the first analysis you gave, that you don't want government to do certain thing. Address the family and the legal team. Address the press conference. This is what you want. Stephanie, that will sort it out, and government will honor your
Aboy, they are working on that. They are working on that.
Okay, that's good.
And that's why we need the CCTV.
You. God bless you. God bless you. You will never cry over any of your children. You will reap the fruit of your children. You will not die. Ọwọ́ ayé ò ní ká ẹ lágbára Ọlọ́run, ò ní fọwọ́ ẹ méjèèjì, ò ní fi sìnkú ọmọ. Mo ní ẹrù tí abiyamọ ò kì í tú, ayé ò ní gbé ka yín mọ́lẹ̀ lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe dúró lórí òótọ́ yìí, tá a bá rí nǹkan burúkú tí àwọn ẹni ibi tó fẹ́ ṣe sínú ayé yín, mo ní mo pa á ní àṣẹ ní wákàtí ọ̀wẹ́ pé kọ́ máa forí ẹlẹ́dàá ara wọn, kọ́ máa fi gbé. Mo tún ní ní àti èní lọ, Ọlọ́run tó ní omi ara àti ẹ̀jẹ̀ ara àwọn ọmọ yín, ẹ̀dákẹ́dá tó bá tún gbé àwọn ọmọ yín méjèèjì ṣépè, ilẹ̀ ẹnìyẹn ò ní rí 24 hours, ẹnìyẹn máa jẹ́ Ọlọ́run nípè ní. Ẹ̀dákẹ́dá tó bá tún porí Jordan, ẹ̀dákẹ́dá tó bá tún porí Àbíkẹ́ ní ibi tó sọ pé torí pé Kàrímọ́ ti ń sọ̀rọ̀, tó wá sọ pé òun fẹ́ fi àwọn ọmọ ẹ̀dá lóró.
Embalm tọ̀bọ̀ tí kámẹ́rà bá ń fi hàn wá pé sórí ta ló embalm yìí, ó dẹ̀ parọ́ pé wọ́kọ́ o tún ti kọ̀ offence yàtọ̀ sí pé wọ́n embalm, pé o tún parọ́, offence mi àtẹ̀lé. So charges yẹn ni DPP máa kọ, ní Ministry of Justice máa kọ, tó máa charge lọ sí court. Tí wọ́n bá tẹ̀ wá parí coroner inquest, tó bá tó wá sọ pé particular poison báyìí ló fi pa Mohbad o, poison yẹn kẹ̀rẹ̀rẹ̀, tó bá máa bẹ̀rẹ̀ iṣẹ́, tó bá fi pààyàn, ó gbọ́ láàrin ìṣẹ́jú 5 tó bá wọlé sára yàn ló máa pààyàn. Wọ́n máa padà síbẹ̀, ta ló wà pẹ̀lú Mohbad láàrin 5 minutes tó kú yẹn? Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n á add ẹ̀ mọ́ charges onítọ̀hún. Even tí trial bá ń lọ tẹ́lẹ̀, even kẹ́ni yẹn gan ti wà lé tẹ́lẹ̀, they can add to the charges. So ẹ ní sọ fún ìjọba tó ń pẹ́ prosecute pé ìgbà báyìí ló lè charge. Tó bá ti rí tó bá evidence lọ nídìí àbí ẹni tó bá jẹ́wọ́. That is how the law works. So immediately they see the leeway, ẹ má mind ibi tí case yẹn ti fẹ́ lójú. In tí gbogbo wa nídìí ní justice. Ó lè wá láti bí ó lè wá through coroner inquest, ó lè wá through CCTV, ó lè wá through káríyàn tó máa jẹ́wọ́, tó máa record ẹ̀, kàṣáàrí ọ̀nà straight.
Kẹ́ni ìdẹ́ lè lọ sùn. So the law does not say it must be through the coroner inquest because it's just toxic forensic evidence lè wà through CCTV, ó lè wà through digital, ó lè wà through phone forensic, ó lè lọ tap fóònù Wùmí gan kọ́ gbọ́ gbogbo bóyá ó ṣe yanjú Mohbad, and ọlọ́pàá máa lọ sí court with that pé ok, wọ́n la suspect pé ó pa Mohbad, wọ́n á lọ sọ fún wa pé rọ́ni kọ́ dẹ̀ present audio yẹn fádájọ́ pé audio báyìí la gbà ní Airtel o, tó ń bẹ́yọ̀ báyìí sọ pé bó ṣe ẹ̀mí Mohbad ṣe bọ́ báwọn ṣe ṣe yóò ti tó gbé ọ̀lọ́ court ni. So we also need the CCTV. If they have the CCTV, they can proceed to court.
Mr.
Bí yóò fi pé Bóyá ó stop coroner inquest.
Yomi. Lórí CCTV tẹ́ ń sọ ìsà, tó bá ti pè yín, èmi fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, Ọlọ́run á fún yín ní ẹ̀mí sùúrù yẹn. Tí wọ́n bá pè yín sẹ́yìn, tẹ́ bá rí i pé meeting yẹn fẹ́ lọ argument lọ, ẹ̀yin ẹ ṣe sùúrù gan gan, ká lè rí CCTV, ká lè rí court order yẹn gbà. Wọ́n tí mo fẹ́ bá yín sọ nìyẹn sà.
Èmi tí ẹ̀ ṣe sùúrù, ìyá mi, mi lè parọ́ fún yín. Oye inú ìnira mu wà, but mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Sùúrù yẹn kó tún tó láàrin meeting
Ẹ ó ń tó ibú Ọlọ́run ṣe tó ṣẹlẹ̀ yìí, ẹlẹ́dàá gbogbo ẹlẹ́dàá Mohbad tí ò tí fẹ́ sùn náà ni, torí pé bẹ́ẹ̀ mi ṣe wà yìí, gbogbo èmi nìkan, I will fight on and I know I will never be alone. Mr. Muyiwa himself wants justice, but ohun tí
Mr. Yomi, you know I felt stupid right now. I felt stupid because I was called on Tuesday and told Mohbad died on Tuesday. I felt so stupid right now.
Ta ló pè yín bẹ́ẹ̀?
Wùnmí, mo ti feel stupid tipẹ́ náà o, pé I was being used several times over and over and over again. No reason why I will continue to fight for this justice.
Òun ni kò tiẹ̀ sí bí gómìnà ṣe fẹ́ wo CCTV yẹn, kéèyàn jorí ahun tí ò ní sọ gbogbo àwọn tó wà nílé ẹ pé ṣé yàn lẹ́yìn ṣé kọlẹ̀ ṣe ẹ dẹ̀ jókòó báyìí.
All right.
Ẹ ṣe ọ̀tá.
gan, Mr. Yomi. Battery àbí kí lẹ fẹ́ sọ sọ̀rọ̀ lẹ́yìn báyìí tẹ́ gbé wọlé? Betty Billy. Betty B line àbí 556.
Ẹ Kálẹ̀ gbogbo lé.
Betty.
Mi ní much tí mo fẹ́ sọ. One, mo ti ń tẹ̀lé yín látàárọ̀, mo wà níbi iṣẹ́, but ẹ kú iṣẹ́. Nǹkan tí mo kàn feel tí Sister Karimo sọ́nsìn, ẹ má feel pé stupid pé you've been used. You've not been used. It's just that you played along with your sister and she used herself. I will say that because she's stupid. She's very, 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 very stupid. Don't feel bad, sis, Mommy J. I've been following you too, and Brother Onile, Latisne, Dublin náà ni gbogbo àjọ wà, but London, mo ti relocate wá sí London, mo mọ̀ yín dáadáa ní Tálà, mo ń tẹ̀lé yín, mo ò ní lè sọ much, ẹnu iṣẹ́ ni mo wà. Báyà tí n bá délé tàwa yìí wà on, I will be able to contribute. Ẹ kú iṣẹ́ o, everybody, ẹ kú iṣẹ́, panelists, ẹ ṣé, mo ń tẹ̀lé yín bọ̀, ẹ jẹ́ n bọ́lẹ̀ sà.
Láti sinai gbọ́dọ̀ ṣọ́ra ṣe ní Dublin yẹn nìyẹn o, tálà kàṣà.
Kí ló dé?
Ìgbà tẹ tí wọ́n tún fún yín ní àdírẹ́sì yẹn again, Mr. Muyiwa láti tún yẹ ẹnu wọn láti sọ fún pé ah, àwọn ò table ọ̀rọ̀ yìí sí legal team, which is normal, but ẹ lè sọ fún wa wípé ẹ mẹ́m tí legal team ò bá ṣe ẹ̀fẹ́ gbà, that means pé nǹkan kan ń lọ, that means pé wọn ò ready, that means pé wọ́n ń ṣe, wọ́n ti mọ nǹkan táwọn ń ṣe. Ẹ ṣe máa sọ yẹn.
Wọ́n ti gba bọ̀dì.
Ẹ ti rí, because tí àwọn ń bẹ àwọn ò lè rò òtítọ́ ọ̀rọ̀ ká máa sọ, tó bá dẹ̀ ń kúrò, a máa sọ fún ẹ pé òun kúrò, nítorí pé kí ni akékaka kọ́lọ́rọ̀ gbọ́, tọ́lọ́rọ̀ bá gbọ́, kí lọ́rọ̀ fẹ́ ṣe ni. Nǹkan tí Mr. Muyiwa sọ yẹn, ẹ ó yẹ kí gbogbo public kó ní ìfurasí.
Ó jọ Mr. Mọ́tẹ́sọ̀, kí ló sọ?
Ẹ jẹ́ kí n sáré land, ẹ máa round the up nsìn. Ṣe rí Nǹkan tí mo fẹ́ sọ látàrí ọ̀rọ̀ tí Mr. Muyiwa sọ yẹn, kí n lè tètè fún àwọn tó fẹ́ sọ̀rọ̀ láàyè, kí public múra dáadáa, kí public múra dáadáa, tàbí pé ó ti fi hàn pé tí wọ́n bá ṣe ẹ̀tú tébù ọ̀rọ̀ yẹn, tí wọ́n bá jọ sọ lọ, tí wọ́n bá jọ sọ lọ, kò sí nǹkan kan tó fẹ́ ti tilẹ̀ Bábílónì jáde wá ń bẹ̀, because wọ́n ti decide, wọ́n mọ nǹkan tí wọ́n ṣe nítorí gbólóhùn tí Mr. Muyiwa sọ yẹn, and that is what is going on between those legal team. Ẹ ṣe máa sọ wípé nísìn wọn ṣe kí lè wọ́n pera yín ní legal team fún?
Wọ́n á ní page tẹni ọmọ ológo máa ń engage àwọn gbogbo ìgbà, àwọn wèrè.
No, ìgbà no, ìgbà táwọn ò ní gba gòbe, èyí ò lè gbé rọ́lẹ̀ káàtì lẹ́yìn a máa tó tọ̀ síta nìyà.
Wọ́n lè control.
Ẹ lè kan, wọn ò lè control ẹnìkankan bí báyìí.
Ẹni tí ò bá ti gba control wọn, ó ti dèèyàn burúkú.
Èmi fẹ́ use this opportunity láti bá gbogbo public sọ̀rọ̀ tó bá ń jà fún justice for Mohbad. Ẹ fura, ọ̀rọ̀ ni Mr. Muyiwa sọ yìí. Ẹni tó bá jẹ́ ọlọ́gbọ́n, kẹ́ ẹ tètè sọ lórí platform yìí, nítorí pé kí ni ó dáa kí public kan ní plan B fún àwọn legal team yìí. Ó yẹ kí àwa public gangan, ó yẹ ká ní plan B fún wọn, nítorí pé wọ́n ti fi nǹkan tẹ̀mí sí ẹ̀tún gbọ́ lálẹ́ yìí, ó jẹ́ kí n confirm àwọn nǹkan kan really.
Gba public láàyè ni wọn ò ní gba public láàyè tó bá tẹ̀lé pé tẹ́sán bá ti lẹ́ni tó máa ṣe wọn nígbà.
No. No, kò ń ṣe pé kò ń ṣe wípé kò ń ṣe pé bóyá láti lọ sí court or something like that, láti face legal team yẹn gan squarely ni mò ń sọ ń pa ẹ̀.
Ẹ náà ni ẹ wàá gbọ́ mi sẹ́, àní wọ́n ti láwọn blogger tí ó fèsì yín. Ṣé péèjì tàwa yìí, mo fẹ́ béèrè kan lọ́wọ́
Ẹ kí wọ́n máa bọ̀.
Mr. Mọ́tòṣọ́, látìgbà tí mo ti wà ń bí, ṣé ìrí tẹ́ ẹ rí èmi, ẹ rí mi nídìí ẹni tí ń jà fún Wùmí tí ò fẹ́ ìdájọ́ now? Torí pé àwa ń sọ òtítọ́ ọ̀rọ̀ bí a kì í side anybody.
Ẹ tó bá sọ wípé ẹ ń jà ẹ ń
Bí ọ̀rọ̀ bá ṣe rí làwa ṣe máa ń là mọ́lẹ̀. A dẹ̀ máa ń wá solution pé ọ̀nà ká fún wọn ní solution ní orí ètò wa bó ṣe máa lọ láì ní side anybody. Wọ́n láti justice ni wa, wọ́n ń flag wa lójoojúmọ́, wọ́n report account wa, wọ́n ní two face lẹ́ni tó ń tẹ̀ ń tẹ̀lé lẹ́yìn.
Ṣẹ́rí
Ṣé bẹ́ẹ̀ náà máa sọ pé tẹ bá débò mi, wọn kì í gbà yín wọlé.
Ṣẹ́rẹ́ tó bá sọ wí wọn ò lè gbà mí, wọn ò lè, nítorí pé wọ́n mọ ọkọ ìyá wọn náà ni. Ẹ ti rí, nítorí pé mi ò lè fọwọ́ burọ́ mọ́lẹ̀ ibi tí òtítọ́ bá tí òtítọ́ ò bá sí ẹ, irú èmi máa ń jìnnà síbẹ̀ ni. Inú mi dùn fún kankan. Karimo sọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ yẹn. Ọlọ́run ọba túbọ̀ máa bá mi wà pẹ̀lú woman yẹn. Ìgbà tó ń sọ pé táwọn legal team ò bá ṣe kíni kan, ó kò jẹ́ kó tutù, ó ní wàhálà máa ṣẹlẹ̀. Yes, ibi tí mo ti wà interested lórí ọ̀rọ̀ yẹn nìyẹn.
Wọ́n sáré change ẹ̀ pé kì í ṣe nǹkan táwọn mí nìyẹn.
No, mo wá get pé Mr.
Àgbọ̀ náà, ẹnu
Muyiwa gangan gbọ́dọ̀ ní ìfurasí.
Wàhálà máa ṣẹlẹ̀ ní mo pariwo bíbá mi máa kọ́ ti sọ̀rọ̀ náà pé wàhálà ó ṣẹlẹ̀.
Ṣe rí ẹni tó bá fún tọ́lọ́run bá fún ní òye òye, ṣe rí ọ̀rọ̀ ẹyọ kan tí Mr. Muyiwa ti tó sọ yẹn lásán, mo ti mọ̀ pé onírọ́ yí àtọ̀run lélẹ́yìí. Ṣe rí ìgbà tí Karimo sọ̀rọ̀ yẹn tó pé wàhálà máa ṣẹlẹ̀, ó change narrative. Ó wá that's pé n tó dẹ̀ ṣe yẹn ni pé ó tún gbé ó gbé àwọn tó wà lórí platform tó wà yẹn, ó gbé wọn sí oncoming. Everybody wọn sí oncoming, but kò ń ṣe gbogbo èèyàn náà ló máa gọ̀. Ẹ máa wo ẹ, wọ́n ń túra wọn síta nìyẹn. Ṣe rí àwọn anti-justice là ń sọ pé wọ́n ń túra wọn síta, àwọn ti justice náà wọ́n ti ń túra wọn síta nìyẹn, because ọ̀rọ̀ yìí ò ń ṣe ọ̀rọ̀ tí èèyàn gbọ́dọ̀ fojú fò. Karimo tún sọ̀rọ̀ kan which is very important. Ó béèrè question kan, ó ní till when Ìgbà wo ni ká máa retí reply? Bí ọlọ́gbọ́n ṣe gbọ́dọ̀ máa béèrè nǹkan nìyẹn. Because wọ́n hang iṣẹ́ tẹ́ ní kí wọ́n lọ ṣe ni, because wọ́n mọ̀ pé iṣẹ́ yẹn ó ti yẹ káwọn ṣe. Ṣó yẹ kí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa sọ fún wọn ni? Ṣó yẹ kí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa sọ fún nígbà tẹ́nìyàn kan dìde tó ń ṣiṣẹ́ detective? Ẹ wò, ẹ máa ṣe rí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn ó wà nù mí gẹ́gẹ́ kí n fún àwọn èèyàn láàyè kí wọ́n sọ̀rọ̀.
Sandra, sorry, the user, wait, the user, the first person tó kọ́kọ́ wọlé ń bẹ̀ yẹn, ó yẹ ẹ sọ̀rọ̀, ẹ ò mú tara yín kẹ́ sọ̀rọ̀. User 44054. Anyway, Sandra, Sandra ò mú tara ẹ kó sọ̀rọ̀. Sandra 240 2000. Ṣé Sandra ti sùn ni? Sandra, ó yá, mọ̀mí Adéníkẹ́, yẹ sọ̀rọ̀, sísá mi. Adéníkẹ́ òfì àbí Àdùfẹ́ Àdè.
Ẹ káalẹ́ o bẹ́ẹ̀ o.
Ẹ ṣeun mọ̀.
Mo kí dédé lé o, mo kí Mr. Mọ́tòṣọ́. Ṣé ẹ mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tí Mọ̀mí Jókèm ṣe bínú kúrò.
Send your request, send your request, Ebony.
Wọ́n ní Mọ̀mí Jókèm, wọ́n ní anti justice ní tẹ́ni, torí ìyá yẹn náà sọ the same thing tí bọ̀dá yẹn sọ yìí. Ìyá yẹn sọ, ìyá yẹn dẹ̀ ní àwọn legal team gbàbọ̀dẹ̀, àwọn èèyàn dẹ̀ sọ̀rọ̀ sí níbẹ̀ yẹn láti bí ọ̀nà tí ń profile màmá yẹn. Obìnrin bá bínú drop JFM, wọ́n ní no, no, tábà ti lè so tọ́da sit. Wọ́n ṣe show fún wọn rẹpẹtẹ. Ṣé wọ́n ti ẹ̀ ṣe show fún wọn? Ah, kò sórúkọ tó ń pè yá yẹn tán o, nítorí ìyá yẹn sọ̀kan tó rí pé níbi tọ́rọ̀ yìí ń lọ kò rí bẹ́ẹ̀ o, wrong direction ló ń gbé wa lọ. Kí làwọn legal team ń wò? Ṣe understand? Ló bá di ogun o. So ọ̀rọ̀ tí Mr. Ọmọtọ́ṣọ́ sọ lálẹ́ yìí, àwọn kan ti sọ síwájú, sọ tí yéyìn ó ti sọ sẹ́yìn. Wọ́n mú ọwọ́ bí ìgbà tó lójú tèmi o, bí ìgbà tó gbọ́n mọ́ bàbá ká ọ bàbá kò ṣàmọ̀ kí tẹ́lẹ̀tẹ́lẹ̀ bàbá wà very very active lórí ọ̀rọ̀ yìí. Ọlọ́run ló mọ nǹkan tó tẹ̀lé mọ́ báyìí. Ṣe understand? Ó Sáàdì gan o, ó Sáàdì gan o. Ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ Mr. Muyiwa, wọ́n máa jáde fún yín ni. Ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ legal team, wọ́n máa jáde fún yín ni. Àwọn tó ń ṣe bí odi.
Ẹ tí ẹ bíbùn bàbá gẹ gbúdọ̀ sọ anything lásán.
Exactly.
Má dábò ní wíìlì ìyàwó lórí burúkú gbogbo òpònú akíndandá ní agùnmọ́níyà ajínasẹ̀gbérin.
Wọ́n máa bú yín, wọ́n máa ṣe show fún yín rẹpẹtẹ, èébú lóríṣiríṣi. Kò torúkọ tó ń pọ̀ obìnrin yẹn o. Wọ́n tún pè wọ́n lólè. Wọ́n lọ gbowó lọ́wọ́, wọ́n náà lọ gbowó lọ́wọ́ owó ta fún ìyá Mohbad. Wọ́n náà lọ gbà lọ́wọ́, wọ́n náà lọ gbà lọ́wọ́ kí ló kọ bọ̀dá yẹn, wọ́n náà lọ gbà lọ́wọ́ Mr. PS tí ò dẹ̀ rí bẹ́ẹ̀ tí pa aládá owó yẹn. You understand? So àwọn èèyàn wa, I don't know, that's why wọ́n ṣe just ẹ̀bẹ̀ làwọn èèyàn ń bẹ̀ wọ́n aṣọ fi jẹ́ta. Àwọn èèyàn sì wá sọ́dọ̀ wọn, wọ́n sì wá bẹ̀ wọ́n pé kán jọ nítorí Ọlọ́run, kán jẹ́ ká bá